Now ẹ ń sọ wípé olórí burúkú ọmọ lè dúmọ̀tà yìí, èèyàn dáadáa ni. Ókè, nígbà tẹ́mi àti ẹ̀ ń jà, olórí burúkú gbogbo yín tẹ̀ ń support ẹ̀, because ó ẹ̀yìn máa bá débi wípé máa dín pẹ̀lú ẹ̀yìn tí mo bá bá ṣe wàláhì àsìn. Mo yín wo gbogbo yín ni, because mo hate kéèyàn wà ní kẹrí òótọ́ kẹ máa sọ, máa dín pẹ̀lú yín. Jẹ́ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan máa ń wà téèyàn mọ̀ mi ò ní fi sábẹ́ àwọn sọ. Mo ń wo game tẹ́ ń play lẹ́nu, èmi ò support Bísí, but for the fact that wípé ẹ̀ ń support orí burúkú, ṣé daughter mi ó ṣẹ́ ẹ́? Wọ́n sọ fífẹ́ ní ẹ̀rí pé kó lọ gbé picture ọmọ mi síbẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ókè, ẹ̀rí yẹn náà, torí èmi ń bàjẹ́. Anyway, mi ò lọ́dọ̀, I don't want to, mi ò lẹ́jọ́ bẹ́ẹ̀ rò, torí pé mi ò pariwo, mi ò rojọ́. Ṣó olórí burúkú gbogbo yín ẹ̀ rí ìwà dẹ̀ nìyẹn. Gbogbo yín lẹ máa kọ̀ lẹ́tà níjọ́ tásìkò tí yín bá dé báyìí. Wà láyà sí ibi rọ́bìlì kábà, mo fi gbogbo nǹkan tí máa jẹ́ láyé àti nǹkan tí máa jẹ́ nínú máa kọ́ fún yín tó jẹ́ pé ẹ̀ ní believe mi. Ibi tẹ́mi ti ń dúró dè yín nìyẹn. Wàláì, mo fi gbogbo nǹkan tó wà nínú ayé mi, níjọ́ tó bá dé, mo ń dẹ gbogbo yín ní níjọ́ tó bá máa ṣe ṣó yẹn fún yín. Wàláì, o máa gba sìkẹ́ni jẹ́ ó pé ṣé mo ṣẹ̀ tẹ́lẹ̀? Ẹ̀ ní láti ṣẹ̀ mi, because gbàtẹ́ róòtọ́ tẹ̀ sọ, ọpọlọ yín dàrú ńgbà yẹn, orí yín yí láti sọ pé no, àwọn nǹkan tó ṣe báyìí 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 is wrong, àwọn nǹkan tó ṣe báyìí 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 is right. Ẹ mọ̀ wípé adákẹ́jà bí èṣù lèmi. Mo máa ń rọra ńlẹ̀, máa pẹ̀pìn, máa dẹmọ bí olóńgbò. Àsìkò tí máa trigger ò tí ì dé. Ẹ sọ wípé Bísí ṣẹ́, why tí ẹ ń lo manipulative tactics, tí ẹ sọ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà? Now let me mention Mummy Adébímpé. Now you want to say that nígbà tẹ́yìn bá olè Dúmọ̀tà sọ̀rọ̀, ṣó gbọ́ sí yín lẹ́nu, Mummy Adébímpé? But ọjọ́ ọ̀rọ̀ tí yín ò tí ì tó. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé mi ò wò yín lójú rí, mi ò dẹ̀ sọ ń pọ̀ bọ̀. Ilé ayé lẹwà tó ń ṣe orí burúkú. Mo ìbá yín bò ó di ọjọ́ títí yín bá ṣẹlẹ̀. Ẹ kọ sílẹ̀, today is 11th of September, October 2024. Màá wá ṣe show fún yín, màá rán yín létí wípé téèyàn bá ti aim and away, because I think by this time you should have let go of all this social media supportive rubbish. Ẹ rí pé mi ò support Bísí, torí ẹ̀ ni mi ṣe analyse kí n máa bá wọn dá sí. Ohun tí Bísí bá sọ tó bá make sense, tí mo rí pé àwòtọ́ lọmọ yìí sọ, òkò purọ́, why tóun delete àwọn nǹkan tóun fi hàn, tí Bísí dẹ̀ ń gbé original jáde tó manipulate ẹ̀ to suit your hearing? Ṣé a máa ní wípé ẹ kàwé ni, àbí ẹ wà knowledgeable, àbí ẹ ní thinking faculty láti digest ẹ pé this thing is a mind game? Ibẹ̀ lẹ́ máa ti wò ó pé no, why is our own chat different from your own chat? Why are you removing some details? If you want to come clean, tell her to come clean. Tell her to come clean. That is to say, ó sì ní nǹkan tó ń bò. So ẹ rí ìgbà tó ń blog ọmọ mi, tó ń blog mi, ẹ rí yẹn. Zimama, ìwọ náà ò rí. Ẹ ṣọ́ jàjà, because bẹ́ẹ̀ ṣe máa ń gbé ìjà lórí social media tó máa ń padà bounce lé yín lórí. Torí ẹ jẹ́ tèmi, mo yìí sọ fún yín, a sì máa débi tá à ní fẹnu sọ fúnra wa mọ́. A sì máa débẹ̀. Téèyàn bá ń ṣe nǹkan burúkú, ẹ sọ fún wípé no, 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 àwọn nǹkan tó ń ṣe yìí, ẹ má pè tiẹ̀ bí wípé èèyàn gidi ni. Ẹ mọ̀ wípé tí bá like èèyàn, máa kọ́kọ́ check ẹ, tí bá máa balance ẹ, kò ní da rárá. Ẹ sọ fún pé ìwà burúkú leléyìí tó ń wù, ẹ jẹ́ kó mọ̀. Ṣé ẹ fẹ́ gbóúnjẹ jẹ lọ́wọ́ ẹ̀ ni, àbí aṣọ lẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, àbí ó ní nǹkan tẹ́ ti dàpọ̀ kó má bàa tú yín láṣìírí lẹ ṣe ń pọ̀ tí ilé kún? Because I expect two of you to know better nínú ogun saga yìí pé ìṣe oníjà lẹ́gbẹ̀ẹ́ tẹ́ fi débi tẹ́ ẹ dá yé tẹ́ bá yé dé, and now ẹ ti ń ṣe tí yín. Why are you joining other people's saga tẹ́ ẹ fi show tó yẹ kẹ́yìn ṣe? Because I saw all the nonsense that happened today. Tàbá ní àárí àdìbọ̀, torí ẹ jẹ́ tèmi ni mo ṣe sọ fún yín kó tó boomerang mọ́ yín lọ́wọ́. Kì í ṣe bí sílẹ̀ ń bàjá ẹ̀ ń disgrace ara yín ni, because by now ẹ mọ nǹkan tó pa wọ́n pọ̀. It's common sense. Ẹ mọ̀ pé mo sọ fún Bísí pé tó bá máa gbé voice note síta, gbé síta. We don't know what pa wọ́n pọ̀. Mo gbọ́ nǹkan tẹ́jọ́ ṣe náà, ẹjọ́ ṣe ni, but ó jura wọn lọ, because evil ló máa ń beget evil, gossip dẹ̀ ló máa ń beget. Yóò bá ní mo ṣàbòsí, ẹ̀ máa ní mo sọ nǹkan tí mo lè sọ wájú ẹ̀ ni mo sọ. Ta ni ẹ́? I don't buy, I go talk am for your front. O ò ní bá mi ṣe mọ́ ni màá ṣàyà ẹ̀ ń block. Ṣé Ìyá mi àti bàbá mi tó fi tó bí mi sáyé, wọn ò tí ì kú ni. Mo ò ṣe tẹ̀lé wọn kú. Ṣé wọ́n wá ní oxygen tí mo fẹ́ máa fi live ni? That is my own philosophy. Màá ṣá blocking, máa lọ. Ìtò ìṣe fún mi ni kò má ṣe mọ́. I move. Màá tún bá wọn lórí ìrí ẹ̀dá mi ṣe tó jẹ́ wípé màá tún move sí wọn. Nǹkan tí mo máa sọ lẹ́yìn ẹ̀ tí mo ò ní sọ, wàláì, kọ́lọ̀ má jẹ́ kí n sọ. Tí n bá sọ̀rọ̀ ẹ lẹ́yìn, tó bá gbọ́ fèsì mi, màá sọ pé mo sọ ẹ kílẹ̀ ní náà wá sọ pé mo sọ. Mi ò ní deny, mo ò kí deny anything. Tí n bá sọ, màá ní kò ní da fẹ́ni tó sọ bẹ́ẹ̀, mọ́tò ló máa pa ayé ẹ̀ mọ́ kó mọ̀ pé mi ò sọ ni. Bọ̀ tí n bá sọ, màá ní ẹ̀ kí ni kí ni òkè. Ìgbà tí mo wá sọ, ṣé wọ́n ò ṣe báyìí, ò ṣe báyìí ni mo sọ, kò lè gbọ́ ni. Mo sọ̀rọ̀ létí ọlọ́rọ̀ ẹ̀ ká di tí ẹ lè sọ fún, àbí báwo ló ṣe ń sọ? Níbi tí mo bá lé ayédè, màá súfèé, màá wá sọ wípé irọ́, omi ò súfèé o. Ní oníbo ṣó fẹ́ bẹ́ mi lórí mi àbó fẹ́ nà mí? Ọmọ tó bá wá ní times three, máa one times 10, máa di gabazine, máa wọnú ara mi, máa sáré finish ẹ off. Ó ṣùọ̀ fún mi ni, kò sí mi torí ẹ̀mí ò ṣe bá anybody ṣe nǹkan ẹlẹ́yìn. But I respect relationship. I value those who value me. In fact, you will hardly even see me talk. Nígbà tó ń ṣe 10 video fún, tẹ́ ẹ bá sọ̀rọ̀ tí ò gbọ́, why tẹ́ ẹ ṣe jáwọ́ kẹ́ máa wò, kẹ́ pọ́nra yín lé, kẹ́ respect ara yín, kẹ́ pọ́nra yín lé, kẹ́ respect ara yín? Gbàtọ́jọ́ ń gbẹ́bọ̀, were you there? How are you? Hello, how are you? Kálẹ̀, my dear. Mo wà lórí live. Ẹ ń gbọ́ ẹ. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣé ẹ̀yin méjèèjì tẹ́ ẹ̀ ń gbèjà, àti Z Mama àti Mọ̀mí Adébímpé, why can't you just be a offence looker? I'm not saying, telling you not to show your love to whatever. You know I don't fucking care. But ẹ̀yin tẹ́ bá súnmọ́ mi, tẹ́ bá ń ṣe yamayama, I will let you know that this fucking thing you are doing is nonsense. Ẹ mọ̀ pé mi ò hide ẹnu mi. Why don't you stay away? Kí lẹ̀ ń pè sórí show? Z Mama, why are you staging show? What is your business? Were you there? O ti sọ lẹ́ǹkan, let it go. Má sọ ní pé you now be a spokesperson. Respect yourself. You are o ti fi saga lẹ̀ now, Z. Leave that thing. E no concern you. Move on to àwọn topic ẹ tó máa ń ṣe. A lot of things ń ṣẹlẹ̀ online. Ṣẹ́ni tó ń ṣe fún, ó ní nǹkan tó fẹ́ gbé fún ẹ ní. Kí ló kùn ẹ́? Ó mọ̀gbà tọ́jọ́ ń lọ ilé babaláwo ni. Ó mọ̀gbà tọ́jọ́ ń pa ẹran funfun nílé babaláwo ní Thursday Thursday. Ó mọ̀ nǹkan tí babalábúlé jọ ń sọ fún wọn. Why tí gbogbo yín ẹ̀ kí n face life yín ná? Ṣé mi ò lè wá máa lo show Bísí everyday ni? Tí bá fẹ́ analyse, mo lè analyse for fun, because olórí burúkú yẹn á níjà. But Bísí have no fight with you, Z Mama, yeah, and he has no fight with Mummy Adébímpé. So why tẹ fi ń gbẹnu yín sí, tẹ fi sọra yín the spokesperson, tẹ wá ń gbèjè èèyàn, tẹ wá ń pa bíríbótó bíríbótó? Were you there when they were doing their friendship? Mélòó lẹ mọ̀? How deep can you go? How deep can you give us analysis? What are the evidence tẹ́ lè gbé síta? Ẹni tẹ́ bá interview, olórí burúkú ẹ̀, ṣé kò ní wá purọ́ ni? Kémi náà ní àbúrò mi ní láwáṣí, ó yá, bọ́ síbí wá sọ̀rọ̀. Ṣé ẹ rò pé mi ò lè pe Bísí ni? I can call Bísí now, but kí ni mo fẹ́ pè fún? Kí ni mo fẹ́ kó wá ṣe interview bíbá yìí fún when she have her own platform? She has been analyzing it and she has been giving you the facts. Ẹni tẹ́ ń back up, tóun bá máa gbé tiẹ̀ jáde, half our information ló ń gbé fún yín. Ó ń delete àwọn ibi tó fi wí pé ó lè complicate òun. So ask yourself like somebody that is intelligent. Tẹ́ ẹ ti mọ saga, ẹ kì í ṣọmọdé nínú saga. Both of you, ẹ kì í ṣe ọmọdé. At least Mummy Adébímpé, ẹ busy pẹ̀lú granddaughter yín. Face your granddaughter, leave all these people. Z, face your own this thing, leave all this matter.
Don't support any one of them. Àbúrò mi ní Láwánsì tí mò ń pe Bísí, tí n bá sọ pé àbúrò mi ti jáde kìíní kan, I was only cruising. Did you see me coming and analyzing, saying kìíní kan? They both did wrong, but when somebody is doing something when you were together and you cannot tell that person that nǹkan tó ń ṣe yìí, mi ò lè bẹ́ẹ̀ lọ́wọ́ sí, nǹkan burúkú ni, because ẹjọ́ ṣe ni. Now Bisi is clearing herself and you all want to gag her. Bisi is not saying pé òun mọ́ o. That is why I like her analysis. She is not saying pé òun ò ṣèkà. She is not coming out to say ẹ òun ṣe nígbà ìmọ̀dí. She saying àwọn jọ ṣe ni. She said àwọn jọ ṣe ni. Even today, Mo Anamayowa is still apologize to everybody pé òun ò bá anybody jà o, òun ti let go, òun ti ignore and òun ti move on, pé gbogbo àwọn táwọn jọ ṣe fracas, pé she felt cheated, she felt betrayed. Tẹ́ bá máa wò ó nínú ọpọlọ tí yín, tí ò bá ṣe wípé ojú ṣáájú, let's be real with ourselves. Ẹ jẹ́ kó face ara wọn one on one, káwa kọ́ máa cascos. Èyí tó bá funny bẹ́ẹ̀, we can just come up and analyse a bit, not dó lè dúmọ̀ tó lórí burúkú nìyẹn. But tó bá jẹ́ pé mo fẹ́ gbèjà bí ti ẹ mọ bí mo ṣe máa ń ṣe show mi now, back to back ní a máa fún yàrá yá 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 ẹ̀ jẹ. Ṣé yẹn lọ́rọ̀ lẹ́nu ni? Yẹn máa ń pòfo lónìí náà. Wáì tẹ fẹ́ gbé, tẹ fẹ́ máa ṣe, ta ló sọ yín di mouthpiece? Ṣé ẹ̀ ní iṣẹ́ ni? Ẹ máa pọ́nra yín lè nà ó. Ẹ yé máa ṣerú ẹgbẹ́ náà, ẹ yé máa ṣe jọ̀bọ̀jíjẹ́ sà, kẹ́ máa follow, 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 follow. There are some things tí ò yẹ kẹ́ máa ṣe. Ẹ̀yin tẹ́ wà nínú saga, tẹ́ mọ̀ wípé kò sí béèyàn ṣe lè ṣe saga títí títí, ẹ̀yin máa fall out. Ṣe é rò pé ó lè zí mama ṣe é rò pé ó lè Òdúmọ̀tà ò ní ṣe fún ẹ lọ́la ni? You know what? Bóyá má jẹ́ kí n bá ẹja gidi tó ní like mi rárá. Kí ló ṣe ẹ́ náà? Is this how you were trained? Àbí mọ̀mí Adébímpé gbà tẹ́ rí pé olórí burúkú ọmọ tẹ́ ẹ pọ̀n tẹ́sẹ̀ ń wọlé ṣáwa fi yín ṣẹ̀sín rí? Ẹ má jẹ́ kí n wojú yẹn, má jẹ́ bá yín jà o. Ṣàfihàn ṣe ẹ̀sìn rí? Leave all these people with their miserable life. Eléyìí ò láyé náà. Ọ̀dà fọ́kà bastard lọ́mọ yẹn náà, tí ò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. Mo níjọ́ tó bá máa ṣe wòlímọ̀ tí yín fún yín, wàláì máa analyse ẹ̀, máa fi yín, èmi náà máa bá yín fi, máa bá yín fi yín ṣe ẹ̀sìn yẹn, máa fi yín rẹ́rìn tó jẹ́ pé kọ̀sì máa sọ fún yín pé mo sọ fún yín, tí ẹ bá jáwọ́, tẹ bá continue, ṣó tèmi á lè ju tiẹ̀ lọ́jọ́ náà. Òun wọ́nu yín sí ẹ, stay clear of this matter, let them face themselves. Gègé one on one, ègé me and you, ègé wọ́n jọ gbé nǹkan dání ni. What is your business? Ṣé evidence wà lọ́wọ́ yín ni? Do you have evidence tí Bísí ní lọ́wọ́? Wọ́n kó fún yín ni àbẹ́ ẹjọ́ bá wọn lọ fóònù ibi tẹ́ máa ti wò pọ̀ ọ̀rọ̀ yóò kàn mí nà. Kí lẹ máa defend? Ṣé ìtí Bísí máa gbé jáde lọ́la fún wa, ẹ máa defend ẹ̀ ni? Do you have anything to back it up? But nǹkan tẹ́mi ṣe ẹ̀ṣẹ̀ fi sọ pé àbísí àbúrò mi ní Láwánsọ̀n, she first time tí Bísí máa fúnyàn loyalty lélẹ̀ fọdún máa, first time tí Bísí máa fúnyàn ní loyalty fọdún 5. Kí ló ń ṣe lè lọ́ba mi mú chájà mi wá, cord white ti ẹ̀yìn dà, màmá iPhone cord ẹ̀dà eléyìí kan pa charging kìíní mi ni. Kí ló dé? Ọkọ fún mi ti ẹ̀yìn, ó máa fẹ́ pa fóònù mọ́ mi lọ́wọ́, charger ẹ̀ misbehave. Ọ̀pọ̀lọpọ̀ bá mọ́ra ẹ̀mọ́ cord tí mo fi sínú yàrá wa tuntun tí mo ṣe rà, ó wà nínú drawer mi, màá kọ́ fi sínú socket. Kí ló ṣe é lójú? Kí ló kàn yín bẹ́ẹ̀? Gbogbo yín wá ń gbè kàlẹ́ yìn. Tẹ bá bá Sharon wí, ẹ bá Sharon wí.
Both of them are equal. Wọ́n jọ jẹ̀bi ara wọn ni. Ẹ get? Tẹ bá fẹ́ sọ pé nǹkan tó ṣe ò dáa, ẹ má blame èèyàn kan fún èèyàn kan yẹn ni mi ò ní gbà fẹ́yìn méjèèjì. You get it? Wọ́n jọ, tẹ bá níbi sí dalẹ̀, ìkejì ò dalẹ̀ ni. What are you saying? In as much ẹ bá níbi sí ó máa ó gbogbo àwọn tó bá bá ṣe wèrè tí bí ń kọ́, gbogbo àwọn tó bá bá ṣe kò kí ń gbé wọn wá sí online. What are you saying? Tẹ́ ń purọ́ fúnra yín. Ẹ lọ stop ẹ, ẹ lọ stop ẹ. Mo fún yín nílé yìí ni. Ẹ má rò pé ẹ máa lo gìrìwó yẹn, ẹ máa sáré lo gìrìwó yẹn fún Bísí. Kò lè happen. Ẹ stay clear. Bí máa ń ṣe wà yìí, ẹ lọ wò mí, èmi àti yín á ti máa ṣe ń sìn, kò ń ṣe 6, 7 years. Ṣe rí pé mi ò para báyìí rí? Ó ní nǹkan tí mo rí o. Tí n bá para fún yín báyìí, tí mo dẹ̀ sọ tinú mi, ah, mo ready láti vex fún yín o. You know I don't talk. You know mi ò tiẹ̀, mi ò ń sọ̀rọ̀ púpọ̀ bẹ́ẹ̀ yẹn. Mi ń lọ fà, kò lọ fà fún mi rárá. But tí n bá ti gbé, tí mo ti ń gbé kó lọ fà báyìí, ẹ gbàgbé, mo mọ̀ ọ́n tó ṣẹlẹ̀. Ẹ má dá sọ̀rọ̀ yẹn mọ́. Tí bá náà máa dá sí, gbogbo wa náà máa dá sí, because wọ́n ní tọmọdé méjì bá ń jà, àgbà máa ń wò ṣe ni. Ẹ ṣe bí àgbàlagbà, ẹ respect ara yín. Tẹ́ ẹ bá lè dájọ́ fún àwọn méjèèjì, ẹ má gbè lẹ́yìn anybody for anybody. Common sense ni. Wọ́n jọ ní nǹkan lọ́wọ́ tó fẹ́ fi finish ara wọn. Tó gbé dání, àwọn ló yẹ, kò yé ẹ̀yin, kò yé mi náà. Torí ẹ̀, èyí tí Bísí bá gbé jáde la máa analyse. Mọ̀mí Adébíyìnpé, stay clear of this. Ẹ fi wọ́n lẹ̀. Èyí tó bá ní làákàyè nínú àwọn èyí tó kù, ẹ stay clear of it. A máa finger ojú ara wa kò sí ibi ilẹ̀ wà àgbà tó lọ ń gbé òwò ọmọ mi síta, tó ní yàrá ya òun, ayé ẹ̀ ti bàjẹ́. Ẹ sọ pé nǹkan burúkú ló ń ṣe. So tẹ bá wá sọ̀rọ̀ sí, that is pé ẹ sọ̀rọ̀ síbi tó yẹ kọ́rọ̀ wà. You are an hypocrite, you lie. Lórí case tẹ́mi gbé wá, everybody ló fẹ́ bá jà. Ṣé mi ò support ẹ̀ rí ni? Ẹ má jẹ́ kí n wo ojú yín. You know pé tí bá tẹ̀ máa lọ fà. Ẹ má jẹ́ ká wojú ara wa, ẹ jẹ́ ká kúnra wa lé. Tí ẹ bá lè analyse pé olórí burúkú ẹ ń tó ṣe báyìí fẹ́ ni báyìí, you have not come out to say it. So ti bí sínsìn gbogbo yín ti bọ́ ta, but tóun bá ṣe everything tóun bá ṣe for other people, òun ló jẹ lọ. Ẹ jẹ́ ká kúnra wa lé. Tẹ bá ń bá mi ṣe, tẹ bá ń bó lórí burúkú èèyàn ṣe, ọmọ èmi o, I no need anybody tó jẹ́ pé ṣe bí ṣọ̀hún ni. I go just let you know. Mo ń sọ mind mi fún yín lẹ́nu ní òní kankan tí mo fẹ́ gbé fún yín o. Relationship wa ò lè mówó wá fún yín o. Lẹ́yìn kẹ́ park well, kẹ́ stay clear. But ìfẹ́ ta ṣì ní mo ṣe rọra ń bá yín sọ. Tẹ bá rí pé gbogbo nǹkan tó ń ṣe, ẹ rí burúkú ń bẹ̀. Bàbá àwọn ọmọ mi náà, ó blog, ó ní armed robber ni. Ẹ lójú ẹ ríran gbà yẹn. Ẹ má jẹ́ kí n change ẹ̀ fún yín o. Ṣe mọ̀ wípé mi ò kí ń sọ̀rọ̀, but tí n bá burst, nobody, kò sẹ́ni tó lè mú mi o. Mo fi wàhálà lẹ̀, I ignore. No be say the gentility of my lioness no be cowardness. If you see bad thing, ẹ jẹ́ kó lórí burúkú ọmọ yẹn mọ̀ pé bad thing ló ń ṣe. Ẹ má sọ pé toró ń ṣe síbì kan, ẹ wá láìkẹ́ni náà kẹsẹ̀ wá sọ̀rọ̀ ńgbà yẹn. Èyí tó bá ti ṣe tẹ́lẹ̀, ẹ bọ́ tàkẹ́ la ẹnu yín kẹ́ sọ. Aṣàjẹmásẹ̀ lèmi o. Ẹ mọ̀ pa wí koko lójú ọlọ́rọ̀ ni mí. Mi ò ní fi kankan ó máa bloody, máa dúró tán. Ọlọ́pàá máa padà kó everybody. Wọ́n ní ṣe case wa lẹ́kọ̀ọ́ aláyàsán. So ẹ jẹ́ ká rọra pẹ̀pín. December la fẹ́ wọ̀ ẹ́. Téèyàn méjì bá ń jà, tó bá súnmọ́ ẹ, you stay clear of it. Tó bá ti bọ́ tó sọ̀rọ̀, tó bọ́ sì sọ̀rọ̀, tí wọn bá ti dà má wò látọ̀kan, that is nǹkan tó ń pè ní sensibility, ọpọlọ. Nígbà tọ́jọ́ ń lọ ilé olóògùn, ṣò tẹ̀lé wọn lọ níbi zimama àbáwọn ọmọ ọlọ́mọ tó lọ ń pa àdàbí lé lórí, inú ẹ̀ ń dùn pé wọ́n lọ ń pa àdàbí láwọn ọmọ ọlọ́mọ lórí tí Bísí ń gbé síta. Téèyàn bá ń jà bíi tọmọ ni, ṣé àwọn ọmọ mi wà lórí social media? Zimama, máa bá ẹ jà, máa bá ẹ jà. And I'm saying it online because mi ò ready láti pé any one of you. Máa bá ẹ jà.
Torí ẹni tó gbé ọmọ tèmi á gbé ọmọ ẹ̀ ńjọ́ kan wà wá bọ́tà wà máa pariwo ńjọ́ tíjà bá dé. Ẹ́ àbí bí Bísí ṣe bá ṣe tó lọ́dún 5 kò gbé àwọn ọmọ Bísí ṣépè. Anna nìyẹn tó lórí burúkú ń pariwo. Ṣóun mọ bàbá Mọ̀dínà ni? Àbó lórí burúkú èèyàn ló pe bàbá Mọ̀dínà tí Bísí bímọ fún ni? Ta ló sọ fún pé Bísí ló pa bàbá Mọ̀dínà? Do you know any story about Bísí and bàbá Mọ̀dínà? Àwa tá a mọ̀ gan mélòó là ń sọ? Olórí burúkú olòṣì. He does not even know the man. He's a rich man. Chief ni, ó nílé epo. Òun ló rán Bísí wá sílùú òyìnbó. Is that not enough? Bísí dẹ̀ ti wà nílùú òyìnbó after many, many, many years. Máa yẹn ti dàgbà, ó darúgbó kùjẹkùjẹ kó tó kú. Ṣé wọ́n sọ fún ẹ pé ó ṣánkú kékeré ni? So èèyàn bímọ fún yàn mí pé nǹkan burúkú ni. Ó bímọ fún ni náà. Ó dẹ̀ ti Bísí ti jẹ́ èyí tó máa jẹ nìyẹn. Kí ló fẹ́ máa bá àwọn ìyàwó ẹ̀jà fún fógún? Èèyàn rán ẹ wá sílùú òyìnbó, better life ẹ. How many years after? Kódà ọmọ Bísí á ti pé bóyá bíi 15 years tí màá yẹn máa ti fi kú, àbí bóyá bíi 10 years, let's say 10 years. So ẹ stay clear, ẹ pọ́nra yín lé. Gbàtọ́jọ́ ń lọlé babaláwo, tọ́jọ́ ń ṣe gbogbo ẹ̀tọ́ ẹ mọ̀. Àbó fún wọn náà lówó, gbogbo owó tó lóun fún Bísí, tí Bísí ń show evidence, ṣó gbà á sí màmá? Kí ló wá dé tẹ fi hùn pé tẹ bá bọ́ta, tẹ bá portray èèyàn àṣeyàn burúkú ẹ kí ni kan á ní kẹ má ṣe show o, nǹkan tẹ lè ní ẹ nǹkan tí bá ṣe lórí show mi, wàhálà tí ẹ nìyẹn o, orí show ẹ bọ ọ̀rọ̀ tó ń sọ bíi pé Bísí náà èèyàn burúkú, ọmọ fọ̀rọ̀ róró ẹni wo, forget gbogbo level tó fẹ́ máa gbé lọ yẹn. 5 years ni Bísí fi sin gbà náà. Ó dẹ̀ parọ́ pé òun fún 10 million. Ìwọ ò ṣe sọ pé kí ló dé tó kò kó máa fún ẹ ní receipt 10 million, kó wá ṣọ́ọ̀bù kó tó ń support náà. Ṣé ẹ fẹ́ máa sùn síbì kan náà, kẹ́ máa kọrí síbì kan náà every year ni? Ah, ọ̀rọ̀ tẹ sọ́n pa 10 million yẹn, ṣé mo lè rí evidence yẹn náà pé lóòótọ́ lẹ fún ní 10 million? Why don't you ask questions? Ah, owó tó ní o, because òun gbé evidence jáde, ẹ̀yin ò gbé jáde. Ẹ kàn support blindly ni. Ẹni sọ pé ó ń purọ́ mọ́ òun, ẹ fẹ́ kó defend rẹ̀. What are you doing? Àbí lánàá kò fẹ́ ló gbáǹkó fún mi tó sọ pé ẹ Bísí ló ṣe ìhòòhò mi. Ṣé mo ní ìhòòhò ni? So why tí Bísí fẹ́ ṣe ìhòòhò mi? Ṣé Bísí jẹ́ ọkùnrin tí mo máa send ìhòòhò mi sí ni? So why tí ìhòòhò mi máa dọ́dọ̀ Bísí? Ọ ìhòòhò tí Bukky gbé jáde, does that look like me? Ìhòòhò tó lọ mú lórí porn site, mo dẹ̀ sọ fún yín pé mi nìyá alájà yín lórí ẹ̀. Mo lọ sórí .com yẹn, mo gbé jáde, mo ti fi wọ́n bíbá, mo lè tún gbé jáde fún yín. Àbí ẹ̀gbọ́n gbà tó bá rọ́ sọ pé blackmail làwọn fẹ́ fi blackmail ni. Ọkùnrin tí bá ń dó, tí bá send ìhòòhò sí, tó bá fẹ́ bú mi, màá dẹ̀ bú yàrá ìyá ẹ̀ padà pé lórí burúkú. Mo rò pé tó lọ́pọlọ lórí ni ẹ̀mí mọ̀ pẹ́ràn kò ní ẹ̀. So ìhòòhò yẹn ń ṣe máa ní pé kí n kúrò nílé ayé tó bá gbé síta, àbí àjọ agree láti jọ dóra wa ni mo fi wọn. So ìyẹn ò ń ṣe big deal, but Bísí ò gbé ìhòòhò mi síta. Why will I be angry? Why will I be angry? Because mi ò ní ìhòòhò níbẹ̀. So why tó ń purọ́ wípé o gbé? Tó bá jẹ́ pé mo ní ìhòòhò, so ní o ṣe ẹ̀, nǹkan tẹ́ bá ṣe is fake. So why will I be angry of fake nǹkan tẹ́ bá gbé síta? So do you think they can manipulate me with that? Mine is not mine. Mo dẹ̀ sọ fún mi pé I don't have any ìhòòhò outside there. Tó bá jẹ́ òòhò mi gan kọ́, tó bá jẹ́ Bísí gan pin, as at that time à ń jà náà. Meanwhile, it's not my ìhòòhò. I don't have any nudes out there. Mo lè bọ́ tásì kí lọ́rọ́ tó wẹ̀lì kí wọ́n á jókòó sí bíbá ẹ̀yin lẹ̀ kí n lè fara yín hàn. I'm proud of my body because skin mi rèé, ó flawless. Mo ti wá online rí pẹ̀lú ṣọ́ọ̀tì gbogbo ẹ ti rárá mi. I no dey cover my body. So ìhòòhò mi wo? Èmi ò ṣe fọ́ fún gimmick yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ mo sọ pé dá padà. I no get ìhòòhò with anybody. Àwọn ọpọlọ èkúté tó lò fún yín, wáì tí ọmọ àṣẹ máa ma filter brain yín. Ṣé nàṣẹ níyìn ni? Mo rò pé pẹ́ lórí street, any street ot yẹ wise. Ẹ má máa jẹ́ kó máa ṣe máa filter yín. Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ wake up.
Ẹ má máa jẹ́ kó máa fi wàsó pé dọ́là fún yín. Ẹ ti pẹ́ lórí títí ọlọ́dà. You all should be wise by now. You all should make use of your medulla oblongata. Ẹ jẹ́ kí medulla oblongata yín, ẹ jẹ́ kó ṣiṣẹ́, ẹ jẹ́ kó ọpọlọ yín hó mẹ́rin. Do you dey open your body for Josie àbí? Bí mo ṣe máa ń ṣí body mi fún Josie nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Ó àbí mummy Adébímpé, ṣé torí pé ẹ ti lọ sí Nàìjíríà, ó ti lọ gbòtẹ́ẹ̀lì mọ̀ Intercontinental fake fún yín, àbí torí ẹ ti lọ jẹ jámbẹ̀? Àbí ẹ má lọ ta birthright yín, ẹ tètè padà, torí tó bá máa wá fún yín, káwa lè dúró fún yín. Ẹ má lọ ta birthright yín fún ọmọ olórí burúkú yẹn o. Àbí torí ó ti lọ sọ́pọ̀ òun fún yín nílẹ̀? Ṣé ilẹ̀ tó fún yín, irọ́ ni? Ẹ má tiẹ̀ lọ fọ ilẹ̀ wèrè wo tó fún ẹni tó sìn láti bí ọdún 20 years tó ti ń tẹ̀lé Àríkẹ́ àbí Priyọ́dà, ọmọ tó ń tẹ̀lé, ṣó fún nílẹ̀? Àbí tó ti sọ lẹ́ṣẹ̀ lẹ́yìn náà wà lọ sọ pé ẹ má bójú mi jẹ́ náà. Ṣé ẹ̀ nílé nílùú òyìnbó ni? Mummy Adébímpé, máa wojú yín, máa láìfi yín o. Ìtumọ̀ yìí tọ́lá ti gbé yín lọ sí Continental Hotel. Ṣé hòtẹ́ẹ̀lì tó jẹ́ pé ẹ má jẹ́ kéèyàn máa fi gbogbo àwọn code 444 yẹn jẹ yín, ìgboro ni yín. Ẹ stop ẹ. Ẹ fọlórí burúkú ọmọ yẹn lẹ̀, ẹ bọ́lẹ̀ nínú mọ́tò tẹ wọ̀ yẹn, one chance ni kíyá. Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ má bàa ṣe ẹni tí bá rí pé ẹ lọ́ ṣò solidarity, torí mo rí yín tẹ́ ẹ ṣépè fún gbogbo àwọn ọ̀tá ọ̀tá ẹ̀ lèmi. Níjọ́ tí bá tún rí yín tẹ́ bá ṣépè fún ọ̀tá ẹ̀, má jáde fún yín tán ni. Ẹ fi yẹn lẹ̀, ẹ má ṣe irú show yẹn mọ́. Àwọn ọ̀tá wèrè wo? Ẹ̀yin lè bá create ọ̀tá. Kí ló kọ́ yín pẹ̀lú ọ̀tá tẹ́ ń ṣépè fún? Ẹ fẹ́ kọ́ dálé yín lórí ni. Ẹ fi wèrè yẹn lẹ̀, ká jẹ́ kó gbẹ̀rù ẹ̀jọ́. Á bá yín jà gidi o. Èmi ò ní àìdí ẹ o. Fẹ́ tí mo ní fún yín, mo ń sọ̀rọ̀. Ẹ má bu mummy Adébímpé mẹ́ẹ̀mí láìkè. Ẹ má bu anybody. Ẹ fi wèrè yẹn lẹ̀, ó máa jẹ́ online. Tí bá rí yín pé ṣe show ọ̀nà àbí àfẹ́gẹ́, màá gbé show yẹn, màá analyse ẹ̀, màá bá yín jà tẹ́ni expect ẹ̀. Ńgbà tí ó gbé ìhòòhò ọmọ tèmi tó ń ṣépè, tó ń ṣe oríṣiríṣi ẹ̀ sí láyé òkè, àwọn ọmọ mi ò ṣọmọ yín, màá bá yín jà tẹ́ máa hate ẹ̀. Ọlọ́run wà láyà sí alukóra, mo fi búra. Ẹ mọ̀ pé mo ò ṣe bẹ́ẹ̀ rí. Ṣé ẹ̀ sí láyé ni o? Ẹ lè sí caution ẹ̀ ń gbà yẹn. Ẹ má jẹ́ kí n tẹ pí o. Tí n bá tẹ pí, mi ò kí ń gbọ́ o. Ẹ stop. Ṣe rí gbogbo nǹkan lẹ́ bá máa ṣe ń sìn, ẹ dáwọ́ ẹ̀ dúró báyìí. Zẹ́dà kẹ mú òun ẹ̀kọ́ ẹ mẹ́mí ìkan lẹ́ máa fi ṣe o. Mo sọ fún yín sì kẹ máa gbọ́. Ìzẹ́dà kẹ mú òun ọ̀kẹ́ mẹ́mí, mo tún sọ, ìzẹ́dà kẹ mú òun ọ̀kẹ́ mẹ́mí. I no dey play play o. Mo sọ fún yín sìn, tí má tún rí yín pé bọ́ta ọ̀tá èlé mi jẹ́ number one. Tẹ bá ṣépè fọ́ta, ẹ máa rí ìjà mi o. Ẹ mọ̀ pé ó di ni mí, mi ò gbọ́ pa, mi ò kí ń gbọ́ o. Dáadáa dẹ ni mí o. Ẹ mọ̀ o. Ẹ rọra dúró. Bí mo ṣe máa ń ṣe yín gẹ̀gẹ̀gẹ̀, ẹ má dá sí ọ̀rọ̀ yẹn mọ́. Máa sọ fún yín kọ́sí mi ò rí yín kẹ jáde kẹ bá wí. Èmi àti yín ti come long way. Ẹ má jẹ́ kó lórí burúkú ẹlẹ́sẹ̀ toothpick kan kó dàrin wa rú, kọ́sí mi ò rí yín kẹ call ẹ̀ out nígbà tó ṣe. Mo sọ fún yín sìn, ice water mo ti kulẹ̀, ẹ má jẹ́ kí n tútù sọ. Àwọn ọmọ ọlọ́mọ tó máa ń mú sínú ìjà, ẹ pé kó ẹ pé rí njọ́ tó bá máa mú grandchild tí yín náà tó máa mú síjà ibi báyìí ni màá njọ́ tó máa káwọn ọmọ yín lọ sílé bàbá lábúlé. Wọ́n ní èèyàn lọ lé bàbá lábúlé, ẹ̀ support ẹ̀, you call yourself a JP. Kí ló kọ́ yín pẹ̀lú ilé babaláwo? Mummy Adébímpé, mò ń warn yín. Mummy Adébímpé, mò ń warn yín sí. Tí ẹ bá dẹ̀yìn wà láyé, ó máa di wọ́wọ́wọ́ láàrin èmi àti yín. Mo ní kẹ́ má bá wọn dá sọ̀rọ̀ babaláwo. You are a JP, for God's sake. Ẹ fi ọ̀rọ̀ yẹn lẹ̀, it's none of your business. Ẹ má bá wọn dá sí. Ṣẹ́yìn lọ ilé babaláwo, àbí wọ́n fẹ́ mú ẹ̀yin náà lọ ṣògùn ni? So kí ni ìwúlò, kí ló fẹ́ wúlò fún yín fún? You are blessed, your life is going fine. Kí lẹ̀ ń dá sí fún? Tẹ́ bá rí ọ̀rọ̀ wọn sọ, ẹ wá sọ pa relationship. A lot of things is happening online tẹ́lẹ̀ máa educate àwọn èèyàn. Ẹ forí burúkú ẹ lẹ̀. Ohun tó jẹ ló yọ, ohun tó jẹ òun ló yọ. Ẹ jẹ́ kí Bísí jẹ́ kámẹ́. Tó bá dẹ̀ jẹ́ òun ló máa jẹ́ kámà Bísí. Let's watch and see. Wọ́n jọ ń gbé evidence ara wọn síta ni.
Ẹ ní nǹkan tẹ́ lè fi back up. Ẹ kàn sọ̀rọ̀, ẹ ń pè mo bá wọn sọ, ẹ ti sọ wọn ọ̀dẹ̀ gbọ́ nìyẹn, let it go. Àbẹ́yìn nìkan ni ìyàtọ̀ ni gbogbo àwọn ìyá tó kù wọ́n ṣe bọ́ta, àbí wọ́n pé àǹtí Àbíkẹ́ yín commotion, pé àǹtí Àbíkẹ́ commotion o, wọ́n dá sí ìyá yẹn rọra jókòó ẹ̀ jẹjẹjẹjẹ, ó respect oyè tó jẹ. Èyí tó lọ China, ó fèsì ọjà ẹ̀, ó ní kó má pè òun sí mọ́ ṣẹ́ni kó dá sí. Kí ló dé tẹ̀yìn òjókòó yín? Wọ́n ní pọ́nmi lélọ̀ yẹriyẹmi sí. Ẹ ti bá wọn sọ, wọn ọ̀kà yín kún nìyẹn. Why are you still putting mouth? Ṣe fẹ́ sọ̀rọ̀ yín di yín ká sí lọ́wọ́ tó wá padà jẹ́ ká mọ̀ wípé MC ń do ẹni tẹ́ ń fẹ́ ẹ tẹ́ ń fi ọ̀rọ̀ sí lẹ́nu nìyẹn, tẹ́ ń bá ṣe tíyẹn náà tún bẹ̀bẹ̀ because ẹ ti lọ ṣàṣírí sí lọ́wọ́. Ẹ rí bó ṣe ń yẹ̀yẹ́ every one of you ni. Ṣé ó lè bẹ́ mi ṣerú ẹ̀? Mo ṣàṣírí sí lọ́wọ́ ni. Tẹ́ wá bẹ̀bẹ̀ ẹ mi ò bẹ́ẹ̀ jà, èmi ṣì kò ní dá fún ẹ, kò ní dá fún godmother orí burúkú tó tẹ̀ ń ṣe kiri, ẹ̀yin olóṣì dèrè. Èèyàn bá sàn láì ó ní ṣé wọ́n lè sọ pé wọ́n lè wá pè àbígbà tí wọ́n ṣe ìyá àjàrà àbùkà. Look at gbogbo yín, ẹ tiẹ̀ tí last one year àbí láti bí o màá ṣáà ti máa bá yín ṣe ń ṣe àti kọjá 10 years. Yẹ gbọ́ pé mo sọ̀rọ̀ yín lẹ́yìn rí, àbí mo lọ rojọ́ yín, àbí ẹ rí mi kan bí? I don't betray, neither do I do things that even kẹ́yìn àtẹni tí mo súnmọ́ ń jà, I go dey look all of you ni. Mi ń dá sí nǹkan tí ó bá n tí mi ì ní dá sí, máa wò pé ẹ hey Jésù, ẹ má dá sí mọ́ o, èmi àti yín ló máa kú o. Màá fi gbogbo everybody lẹ̀ ní ń tẹ̀ ń dá sí fún tẹ fẹ́ gbà ń bẹ̀. Ẹ sọ fún mi, mo ní ká má dá sí, wàhálà wà bẹ́ẹ̀ ni, mi ò lè bá yín sọ̀rọ̀ ni. Ẹ fọ́ lórí burúkú ẹ lẹ̀. Ẹni bóyá wọ́n ti mórúkọ tí yín gan lọ, bóyá wọ́n ti tá yín down, wọ́n ti tá yín down because ń tẹ́ ẹ̀ lè fi mú ẹnu yín kúrò lọ́rọ̀ lọ́rọ̀. Wọ́n ti ṣe tí yín mọ́ṣẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbẹnu sí. Ẹ máa sígbà ẹ̀kú ni. Ṣàmọ́ pé ẹ̀yin lẹ kọ́kọ́ gbé ọ̀rọ̀ ẹ̀ wá sí online, ó máa ó ń lo gbogbo yín ni pé ẹnu tẹ́ fi bú gúre fóbì òun náà lẹ máa fi lẹ fi bóbì òun náà lẹ máa fi gbúre fún. Ẹ bà ògùn ẹ̀ jẹ́, ẹ má gbẹnu sí mọ́, ẹ má ṣẹrú ọmọ inú yín, ẹ fi sílẹ̀. Tó bá wù kó bọ́ta lọ́la kó máa kígbe, mi ò ní dá lóhùn. Ẹ̀kọ̀ọ̀kan tí bá ráyè tí ó kéré ó wẹ́ ọmọ òṣìṣẹ́ mi mọ̀gbà tó bẹ̀rẹ̀ lọ́dọ̀ àlásàrì ni. Ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín, ẹ mọ̀ pé mi ò kọjá yín tán ni. Tá máa lọ sábẹ́òkúta, tá máa lọ sókè eré ńgbà yẹn. Ibo ni mo ò lọ? Ṣọ́dún fani mi ò lọ ni, àbọ́dọ̀ àwọn làlá lágùdà, àbí lọ́dọ̀ àwọn alásàrì, àbí lọ́dọ̀ àwọn kinní ní Abẹ́òkúta, àbí àwọn tó wà lóṣogbo ṣá, àwọn ajílẹ̀ yẹn máa náwọn ò mọ̀ mí ní. Ẹ sọ̀pẹ̀ máa bọ́ sọ̀rọ̀ láì kí máa rojọ́ òṣì 1960 Nigeria wèrè dependent bó mo ti ráyè ẹjọ́ orí burúkú. Èmi ò sọ story, I no get time for story. Orí burúkú òṣì, òun ni failed actress, òun ló ráyè story, òun ló máa ń sọ̀rọ̀ gbàtáyé òun da àtìgbà mi ò ro nǹkan tó bá ti lọ, ó ti lọ, past tense nìyẹn, we move. Òun ló ẹ̀yin lẹ ráyè mi ráyè ká máa sọ pé ẹ Nnamdi Azikiwe ló kọ́kọ́ gbé Tafawa Balewa jàǹgbà mọ́ lọ́rọ̀ gbà yẹn náà ní Ṣàgàrí dé, ó wá kúrò, Yar'Adua àgbà kinní kan ẹ kinní wá gbà. Ìgbà yẹn làwọn Biafra wá, wọ́n ní wípé kí lorúkọ mánu yìí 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 Ojukwu ó wá. Mi ìráyè, mi ò rojọ́, mi ò rojọ́, mi ò ṣe fáǹsì ẹjọ́. Tó bá ti rojọ́ jù, máa sọ pé wá o ti pressure mi. Wọ́n mọ̀ mí nínú ilé mi, wọ́n lè wà kí n má sọ̀rọ̀ látàárọ̀ dalẹ́. Àbí lónà, I like am like that because mo máa meditate, mo máa lo ọpọlọ mi. Àwọn tí bá fẹ́ bá sọ̀rọ̀ ni máa gbé fóònù mi ẹ̀ ló. Tí bá fẹ́ bọ̀ sọ̀rọ̀, ó máa ring ni wàá rí. Tó bá yẹ wàá pa lọ́tọ̀dọ̀ ẹ. Mi ò rojọ́ orí burúkú ni. Ẹ mọ iye cost máa ń gbà ní màá kọ̀ wò pé ìwọ wo tó bá yẹ wàá pa lórí burúkú. Ẹjọ́ wèrè ló fẹ́ gbẹ́jọ́ lọ́jọ́ ló tún fẹ́ gbé wá bá mi.
Chat mi lórí WhatsApp number tẹ́ wọ́n lójú screen. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TM Natural Herbal, ẹ ní ìdáwọn àgbo jẹ̀díjẹ̀dí, àgbo diabetes, àgbo manpower, àgbo flat tummy, àgbo nǹkan ọmọkùnrin tó kéré jọjọ́ orí lọ, ẹ fẹ́ boost lágílágí yín kó tóbi dáadáa, kó lè ṣiṣẹ́ gidi, àbí ẹ̀yin tí yín bó ṣe tóbi tó ẹ̀ kí lè ṣe ju ẹ̀kan lọ, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care, ẹ iléeṣẹ́ TL Natural Herbal. Iléeṣẹ́ TL Natural Herbal, àwọn ni wọ́n ń ṣe ewé àti egbòogi tó.
Tó dẹ̀ ṣe gbòógì, tó dẹ̀ mú yes, tí ẹ lè lò láti fi tún nǹkan ọmọkùnrin yín ṣe, láti fi tún àgọ́ ara yín ṣe, láti fi fi òpin sí àìsàn tí à ń pè ní diabetes, ìtọ̀ ṣúgà lágọ̀ọ́ ara yín, láti lè fi fi òpin sí àìsàn tí à ń pè ní jẹ̀díjẹ̀dí, jẹ̀díjẹ̀dí tó máa ń padà lead sí diabetes, jẹ̀díjẹ̀dí tó máa ń fọyàn lójú, jẹ̀díjẹ̀dí tó máa ń pa sex organs èèyàn, ó máa ń pa nǹkan ọmọkùnrin èèyàn. Láti lè fi òpin sí gbogbo àìsàn jẹ̀díjẹ̀dí, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Bàbá ní bàbá. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo body cream tó dáa, ẹ fẹ́ lo face cream tó dáa, ẹ fẹ́ lo cleanser, ẹ fẹ́ lo ọṣẹ ìwẹ̀ tó mú yes, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Their product is very active, ó ń ṣiṣẹ́ dáadáa. Ẹ má wo bí kámẹ́rà ṣe ṣe face mi, kámẹ́rà ò gbádùn. Kámẹ́rà máa ń ṣe face èèyàn bó bá ṣe wù ú ni, kò í ṣe gbogbo kámẹ́rà fóònù ló gbádùn. So ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá tún wá nídìí àwọn spiritual items, ẹ nídìí àwọn spiritual items lóríṣiríṣi, ọṣẹ, lọ́fíńdà, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, either victory oil, victory soap, mercy oil, mercy soap àti bẹ́ẹ̀ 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 lọ lóríṣiríṣi, àwọn ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ túdé ẹ̀hẹ́n àtàwọn pef, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. I have all those spiritual items here in Canada. Any country tẹ́ bá wà, kò síbi tí mi lè bá yín send ẹ̀ sí, kò síbi tí mi lè bá yín send ẹ̀ sí. Ẹ̀yin tẹ́ wò pé, à, mo nídìí kí n wẹ ìwẹ̀ ṣẹ́gun, mo nídìí kí n wẹ curse breaker, ẹ̀hẹ́, awẹ́bíwẹ̀ èpè, mo nídìí kí n lo nǹkan fún o, because ilé ayé ó lágbára gan. Ẹni tó ṣẹ̀, ó máa máa lé ẹ kiri, ó máa máa ṣe oríṣiríṣi fún ẹ. So ẹ need àwọn nǹkan tẹ́ lè lò, anything spiritual, just contact me on my WhatsApp. Àdúrà gbogbo wa gbà. Ẹ à ní forí gbé ogun ológun, èpè òní jẹ́ títí wa, sàsí òní ràn wá, ọ̀fà ayé kò ní bà wá, aburú ò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wa. So ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra bag, bàtà, shoe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin náà pè mí lórí WhatsApp number mi tẹ́ ń wò ní ojú screen kí n fún yín ní phone number iléeṣẹ́ Unique ní ìlú Japan, òun ni wọ́n wà. So àdúrà gbogbo wa gbà. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín, ẹ bá mi subscribe sí. Ọlọ́run á ṣe kí ni, á gba ilẹ̀ wa fún wa. Gbogbo ohun tó ti dòkú, tó ti di aṣálẹ̀ ní ilẹ̀ wa, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run máa gbà padà fún wa lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan, ire o.